Yeah, one to go. Hello, my people, my beautiful and handsome viewers all over the world. Welcome back to my YouTube channel and my Facebook page, Timo Starboy Reality Talk Show. Once again, I greet you. Good morning, good afternoon, good evening, and wherever you may be listening to my program and which time you may be. I greet you. Welcome to my platform. We're about to start. Ohun tó ṣẹlẹ̀ sí Yorùbá Nation, òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, ẹ ti gbọ́, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ti gbọ́. Fún àǹfààní àwọn tí ò tíì gbọ́, òun la ṣe fẹ́ ṣe program yìí. La fẹ́ mú wá sí etí ìgbọ́ yín. Gbogbo awuyewuye pé Yorùbá ti pín, wọ́n ti pín sọ́nà mẹ́ta. Òun náà la fẹ́ mú wá, la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, la fẹ́ yànnàná ẹ̀ kí ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Lóòótọ́ ni wọ́n ti pín, àwọn tó dẹ̀ pín, àwọn alábòsí ni. Àwọn alábòsí, àwọn ọ̀dàlẹ̀. So a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, a fẹ́ yànnàná bó ṣe ń lọ. So ẹ máa bá wa ká lọ. So I greet to you wherever you may be listening to my program and whichever time you may be. I know some of you are sleeping now, because this world of time is not the same. Bọ́lọ́run ṣe dá nìyẹn, Ọlọ́run ló tó bẹ́ẹ̀, agbára Ọlọ́run dẹ̀ ni. So kí tó tẹ̀síwájú, before I go further, let us play our national anthem, Yorùbá Nation national anthem. So ẹ máa bá mi ká lọ. Orílẹ̀-èdè wa, àgbéga, àgbéga, àgbéga ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé àti gbẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká lè là. Ọ̀kan àtòmìnira nílẹ̀ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí gìrì, ẹ dìde lórí ibùsùn yín, ẹ dìde, ẹ dìde, ilé tó lọ. Yorùbá Nation, òun ni the ultimate, òun là ń fẹ́, òun là ń fẹ́. Torí ìlú Nàìjíríà wọ́n ti dàrú, kò dẹ̀ ṣe é tún tò, kò ṣe é tún tò. Gẹ́gẹ́ bí àwọn olóṣèlú, wọ́n ti ń tà á, wọ́n ti ń tà wá lọ́pọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tà á. So ẹ má jẹ́ kí eléyìí kó bá yín lábo. So nípa ohun tó ń lọ, òun náà la ṣe fẹ́ mú wá sí etí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bí ẹ̀yin bá yẹn ń sọ, ẹ̀yin tí ẹ̀ tí gbọ́, so ẹ máa gbọ́ pabambarì ọ̀rọ̀. So lórí àwọn tí wọ́n sọ pé wọ́n ti pín, àwọn alábòsí ló pín. Wọ́n pín sọ́nà mẹ́ta lóòótọ́. A dẹ̀ lè fẹ́rú ẹ̀ kù, a lè fẹ́rú ẹ̀ kù, kò lè ṣe kó má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Torí nígbà ayé Mósè náà, ìgbà tó fẹ́ deliver àwọn ọmọ Israel kúrò ní oko ẹrú, ẹrú Pharaoh, bọ́n ṣe ń pín náà nìyẹn. Àwọn kan ń lọ sí side ibì kan, àwọn kan ń lọ sí side, wọ́n gba ibì kan, àwọn kan ń gbọ̀tọ̀. So kò lè má ṣẹlẹ̀, àwọn ọmọ èṣù máa wà. Yorùbá Nation is the answer.
The original Yorùbá Nation. Ẹ jẹ́ kó yé yín, Yorùbá Nation táwa ń jà fún, torí sọ̀rọ̀sọ̀rọ̀ la wá, agitator and freedom fighter. So òun làwa dúró fún, ọmọ ọkọ dẹ̀ la wá, àwọn oṣù ọmọ àlè. So àwọn ọmọ àlè, àwọn náà pín kinní yẹn, àwọn ọmọ àlè. So ọ̀nà ẹ̀yà mẹ́ta tán pín sí, torí Yorùbá Nation ló ti wà láti àtilẹ̀, láti àti ibi tá a ti ń bá bọ̀. So game náà fi pín, gẹ́gẹ́ bí àlàyé mi, game tó ń gbá, táwọn èmi ló kàn tó ń gbá, òun náà fi pín. So àwọn ọmọ àlè wọ́n wà lọ́tọ̀, àwọn ọmọ àlè, àwọn betrayer, wọ́n wà lọ́tọ̀, àwọn jẹgúdújẹrá náà dẹ̀ wà lọ́tọ̀. Àwọn ọmọ ọkọ, àwa la gbé Yorùbá Nation dání gangan, Yorùbá Nation tó jẹ́ original. Ìke àwọn tó ń pín, àwọn tó jẹ́ pé tí kejì, àwọn yẹn fake ni wọ́n, ẹ má yà sọ́dọ̀ wọn, ẹ má fọ́ rárá. Yorùbá Nation tó jẹ́ original sì wà, tó jẹ́ pé àwa ti Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, àwọn àwa ti Professor Banji Akíntóyè, àwa ti ìyá wa Onítìrí àti Professor Adéníran, àwọn yẹn ni tọmọ ọkọ. So à ń yànnàná ẹ̀ fún yín sìn ni, à ń yànnàná ẹ̀, à ń difference tó wà ń bẹ̀ nìyẹn. So kẹ́ jẹ́ kó yé yín, tàwọn ọmọ ọkọ òun ni Yorùbá Nation. Àwọn tó ń sọ pé Yorùbá now now, Yorùbá Nation now now, àwọn tí èmi ló kàn nìyẹn. Ṣó ti yé yín? So a fẹ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni. Kò rújú rárá, ẹ má jẹ́ kó rújú, torí wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀, wọ́n ti da ṣàpàpọ̀ mọ́ ilá, wọ́n ti fọ́ ojú gbogbo ẹ̀ pọ̀. So gẹ́gẹ́ bá dẹ̀ ṣe ń sọ fún yín, kò lè ṣe kí ó má ṣẹlẹ̀, kò lè ṣe kí a má rí ọmọ àlè, ká má rí àwọn ọmọ Júdásì. Ṣe mọ̀ pé ní 12 disciples of Jesus Christ, Judas òun ló tan Jésù jẹ, òun ló tàn tán fi rí mú, òun ló gba owó ẹ̀. So àwọn tó dẹ̀ ń gbowó, àwọn náà wà nínú Yorùbá Nation. Gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn tó ń gbowó tán bá towó lọ sọ́dọ̀ èmi ló kàn, bàbá èmi ló kàn. So ayé wọn dẹ̀ náà gbà yẹn, wọ́n ti gba gbogbo èrè ilé ayé wọn àtàwọn ọmọ wọn àtìrandíran wọn. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni, ẹni tó bá dẹ̀ dalẹ̀ á balẹ̀ lọ. Kò tí ì yé wọn sìn ni, ó ń bọ̀ ayé wọn. Ìgbẹ̀yìn ló máa dun olóòkú àdá wọn. Ìgbẹ̀yìn òun ló máa dun olóòkú àdá wọn. Ṣọ́rọ̀ mi ti ń yé? The end will be bitter for them. They don't know what they are doing now. They don't know that anybody that is lying on the betrayal side will never see the glory of God. Ó dá mi lójú ni, ó dá mi lójú ju àdá lọ, torí a ti mọ̀ wọ́n tẹ̀tẹ́lẹ̀ pọ́n máa jáde. A ti gbàdúrà wọn, a ti gbà á màdúrà pé àwọn ọ̀dàlẹ̀ kan fojú hàn, kọ́lọ́n kó gbójú wọn jáde. A dẹ̀ ti ń rí gbogbo wọn. Wọ́n ń pè èèyàn kan ní Tajudeen Tìjé tó wà ní London. Mo dẹ̀ ti mọ̀ pé àwọn yẹn náà, ara àwọn Yorùbá World Media náà wà tẹ́tẹ́lẹ̀. Nígbà tó ti wá di tolówó dé, tí àwọn olóṣèlú tó ti gbówó lẹ̀ fún wọn, àwọn APC, wípé ẹ kàn ṣe báyìí, ṣe mọ̀ pé owó ibẹ̀ lèṣù wà. So èṣù ò lè má tan àwọn èèyàn kan jẹ, àwọn tí wọ́n pé wọn ò dúró ní ti taratara ìgbàgbọ́, tí wọn ò dúró ní ti taratara ìgbàgbọ́, tó yẹ pé wọ́n ń ṣe fake fake life ni. So a ti mọ̀ wọ́n wípé wọ́n máa yàbá. So ẹ má fọ́ fún yẹn, ẹ má jẹ́ kí ìyẹn kó rú yín lójú. Bẹ̀ tọ́lọ́run ló máa ṣe, tọ́lọ́run ló máa ṣe. Ṣé rí, ìbòjú ń kánjú ni, ìbòji ó ń kánjú, òòrùn sì ń bọ̀ àbá. Bó dẹ̀ ti wù kí irọ́ lọ lógún ọdún báyìí, ọjọ́ kan péré báyìí ni tó ti tọ́ bá gbéra báyìí, ó máa bá, ó tún máa yálẹ̀.
So mo fẹ́ kẹ́ mú yẹn dání, kẹ́ ṣe ní ení. Èyí tó wá jẹ́ kejì ń bẹ̀, àwọn ọ̀dàlẹ̀, wọn ò ní rójú rere Ọlọ́run. Eléyìí ò ń ṣèpè, èmi ò bá mo ò ní ṣépè fún wọn. Bí iṣẹ́ wọn ọwọ́ wọn bá ṣe rí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa judge wọn. Bí iṣẹ́ oníkálukú bá ṣe rí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa judge ẹ̀. Yálà pé o ṣe rere ni àbó ṣe búburú, ìdájọ́ ń bọ̀, ìdájọ́ ń bọ̀. Kí ni mo wí? Ìdájọ́ ń bọ̀. Tọkàntọkàn táwa fi ń ṣe, Ọlọ́run á pín wa lérè tiwa. Ọlọ́run á pín wa lérè wa. Tọkàntọkàn tá fi mú ti Yorùbá yìí dání, àdàbí tó yẹ pé a ṣe tọkàntọkàn, torí wọ́n ti fowó bẹ̀ wá, wọ́n ti fowó bẹ̀ wá. Àwọn kan ti ń sọ pé à, ẹ já mi nínú ẹ̀, kò ní yọ, kò ní bówó yọ, kò ní yọ sí rere. Tó ti ń fẹnu ẹ̀ tẹ́ bù ú wípé à, ẹ Yorùbá Nation tẹ́ ẹ̀ ń ṣe yìí, tẹ́ ẹ̀ ń jà fún yìí, tẹ́ ẹ̀ ń ja ìjàngbara fún yìí, kò ní sí nǹkan kan bẹ̀. Àwa wá ń dúró ti Ọlọ́run, a dúró ti Ọlọ́run, tàṣẹ tàṣẹ Ọlọ́run, wípé a máa gba ilẹ̀ wa yìí. Ó ti a tẹ̀ ti gbà á ni, a ti gbà á, torí gbogbo àgbáyé ló mọ̀ wípé a ti tó dá dúró, ipa ti tó dá dúró. We are more than 60 million people. Àwọn ìlú tí ò tiẹ̀ tó, tí wọ́n tiẹ̀ tó 5 million gan, tí wọ́n tiẹ̀ tó bẹ́ẹ̀ gan, wọ́n ń ṣèlú, wọ́n ń ṣèlú. Ìlú Ghana ń bẹ̀ yẹn kò tó Lagos State. Ìlú Ghana, wọ́n dẹ̀ ń ṣèlú. Àwọn ìlú Togo, àwọn Ivory Coast, wọn ò tó wa. So kí la wá ń fà bí ẹni táwọn ń fà tó yẹ pé wípé à ń bá wa ṣe fàmífà? So a ti tó dá dúró. N tó kàn ṣẹlẹ̀ náà ni pé ká declare, ká declare, òun ni gbogbo àgbáyé ń dúró dè. So they will know who they will vote for, who they will back up with. So declaration yẹn, òun làwa ń dúró. A dẹ̀ ti ṣe tán, a ti ṣe tán. Gbogbo ohun tó bá máa gbà la máa fi fún. Gbogbo ohun tó bá máa gbà, òun la máa fi fún àwọn ọ̀tá, àwọn opposite side tó yẹ pé wọn ò fẹ́ fi wá lẹ̀, wọn ò fẹ́ fún wa ní freedom wa, wọn ò fẹ́ fún wa lómìnira. Gbogbo ìjà tó bá máa gbà la máa jà. A máa fi àwọn oníṣàngó jà, a máa fi Ògún jà, a máa fa àwọn alálẹ̀ jà, a máa fi in a spiritual way. Nta bá ti tọ́wọ́ bá ti tẹ̀ ni, bó ṣe weapon náà ni, kò sí wàhálà. Idà òun la máa fi pa òun. Tó bá ń gbé weapon ọ̀bọ̀, òun náà la máa fi pa wọ́n. So ìyẹn ó dúró bẹ̀ yẹn náà. So ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mo wá rọ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ má ṣe iyèméjì. Ẹ̀yin èèyàn pàtàkì tẹ́ wà nínú Yorùbá Nation race yìí ni mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ ojúlówó ọkọ tẹ́ ń ṣọmọ àlè, ẹ má fall fún àwọn olóṣèlú. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀tàn jẹ, ẹ̀tàn ló wà ń bẹ̀. Ẹ̀tàn jẹ pọ́nbélé ni, ẹ̀tàn jẹ pọ́nbélé. Tó bá ti fowó bẹ̀ yín báyìí, jẹ́ mọ̀ pé èṣù ló ń bá wọn rìn. Kò dẹ̀ sí ire nínú èṣù, kò sọ́mọre nínú èṣù. Tó bá ti tàn yín báyìí, á fi yín lẹ̀ fún you are on your own ni. Ó máa fi yín lẹ̀ fún ìwà yín ni, torí òun gan á tún blame yín pé kí lẹ ṣe tẹ̀lé ọ̀rọ̀ òun nígbà tẹ́ ti mọ̀ pé èṣù lòun, kí lẹ ṣe tẹ̀lé. So á tún blame yín ni. Kò ní bá yín pín nínú ìyà yẹn, kò ní bá yín pín nínú ẹ̀. So ẹ má ṣe iyèméjì, ẹ má tẹ̀lé àwọn olóṣèlú, ẹ má tẹ̀lé àwọn jẹgúdújẹrá, àwọn tó fẹ́ jẹlé ayé yín, tó tún fẹ́ jẹlé ayé àwọn ọmọ yín. Ẹ̀tàn ló wà ń bẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ń sọ, ṣe ti ń gbọ́ mi yé? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fall fún wọn, torí kò sí nǹkan kan, kò sí nǹkan kan lábẹ́ ẹ̀. Wọ́n fẹ́ tàn yín sóko ẹrú ni. Oko ẹrú òun náà fẹ́ tàn yín sí. Òun ní sìn tẹ́ bá wò ó sìn yín, kẹ́yìn náà kẹ́ lajú inú yín lẹ̀, kẹ́ tún fi ìta ríran.
Wọ́n ti ń ta gbogbo property tó wà ní Nàìjíríà, location 419, wọ́n ti ń ta gbogbo ẹ̀. Ṣé ó dìgbà tó bá ta gbogbo ilé ayé yín, tó ta gbogbo, tó tún ta ìdílé yín, tó ta yín, tó tún ta ìdílé yín, tó tún ta àwọn ọmọ yín, kó tó di pé ẹ máa lajúlẹ̀, ẹ máa ṣe nǹkan tó tọ́ ẹ́? Ṣé ó dìgbà tó bá ta gbogbo ilé ayé yín tán kó tó di pé ẹ máa gbé ìgbésẹ̀ láti jà? Ìtorí ìdí èyí la ṣe ń pariwo. A sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, a sùn. Ìtorí ti ìwà yìí náà ni, torí tèmi àti tiyín, wípé ká ja ìjàngbara yìí, ká jà once and for all, ká dẹ̀ kúrò lórí imíkímí, kéṣikéṣi kó má bá wa ń bẹ̀. Kò ń ṣe torí pé àǹfààní èèyàn kan, àǹfààní gbogbo wa ni. Tá bá gbalẹ̀ yẹn, ọkàn wa balẹ̀, à lè sùn fàlàlà, à lè lọ síbi tá fẹ́ lọ, ìrìn àjò tá fẹ́ rìn, à lè máa lọ dáadáa, protection máa wà. Kò ní sí pé agbénipa, kò ní sí pé ritual, kò ní sí èèyàn kan tó fẹ́ fi èèyàn kan ṣòwò. Iṣẹ́ á wà, gbogbo everything á máa lọ létòlétò. So ìtorí ìdí èyí la ṣe ń ja ìjàngbara yìí. I'm one of the speaker. I'm one of the speaker in this race, in this agitating. Mo fi ọwọ́ gbá àyà, kò ń ṣe egungun mò ń gbá o. Èmi ò ní betray ilẹ̀ mi torí ọmọ ọkọ ni mí. Onílé kò ní jẹ́ kí ilé òun wó, torí wọn máa dùn ún kó má wó ni. Àwọn ọmọ àlè náà máa ń fẹ́ wólé ilé onílé, ilé tí ò kàn wọ́n. Àwọn náà máa ń fẹ́ ba ilé onílé jẹ́, àwọn náà máa ń fẹ́ bọ̀nà lọ́nà jẹ́, torí they have nothing to lose. But onílé máa máa guide ilé ẹ̀ ní, wọ́n máa protect ilé ẹ̀ pé à kí ilé bàbá òun má bàjẹ́, kí ilé má bàjẹ́, bó ló fẹ́ sùn. Ṣó yẹ kó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So àwọn ọmọ àlè àtọ̀húnrìnwá náà máa wá tó máa fẹ́ dalé onílé rú. Àwọn ọmọ àlè tán bí sínú ilé, àwọn náà máa fẹ́ dalé ilé rú torí kò ní kàn wọ́n. Wọ́n mọ ibi tán tó máa sá lọ. So onílé ló máa protect ẹ̀. Àgbàrá òjò dẹ̀ ni kò lóhùn onílé wó, onílé tiwa à nígbà fún. Àgbàrá òjò làwọn, àgbàrá òjò ni wọ́n. Wọn lè fún wàrà, adẹ́tẹ̀ ni wọ́n, wọn lè fún wàrà, bẹ̀tán lè da omi wàrà nù. So ẹ jẹ́ kí yẹn kó máa yé yín. Gbogbo ohun tá à ń sọ yìí náà, ẹ gbà, ẹ tiẹ̀ fi sùn, kẹ sùn, kẹ lálàá, kẹ wò ó pé à kẹ yiri ẹ̀ wò ó pé ṣé òótọ́ nọ́mbà yín sọ ni àbí irọ́ ni, àbí n tán fẹ́ jẹ ni, àbí ẹ̀tàn ni. Òtítọ́ ni, òtítọ́ la gbé dání, òtítọ́ la gbé dání. So ẹ yẹ̀ wò, ọmọ ọlọ́gbọ́n ni gbogbo wa, kò sómìgọ̀ nínú gbogbo wa. Kò sẹ́ni tán bí sí òmùgọ̀, àfi ẹni tó bá yẹ pé kò fẹ́ lu ọpọlọ ẹ̀. Ó dàbí ọ̀bẹ ni tá mú pamọ́, tá a lò, ó máa dógùn ni. Ẹ ó máa dógùn síbẹ̀ ni. Tẹ́ bá ti ń lo ọ̀bẹ, in as much as pé ẹ you are using the knife, á máa sharp sí ni. So ẹ jẹ́ kó yín kó tàn lẹ̀, kó sharp. Ẹ jọ̀ọ́, ẹ má tẹ̀lé àwọn ọ̀jẹ̀gúdújẹrá, àwọn ìdàkejì Yorùbá Nation tó ń pera wọn pé ẹ Yorùbá now now. Irọ́ ló bá dé. Ntọ́ máa jẹ ni òjò ń gbọ́n. Bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n sì ń padà bọ̀. Wọ́n sì máa fẹnu gbolẹ̀, ẹnu tó fi bú òrìṣà, wọ́n sì máa fi gbolẹ̀. Ó dá mi lójú gan-an ni. Torí nígbà tí gbogbo ẹ bá tó bá ń dán mọ́rán báyìí, àwọn náà tún máa padà, tó máa láwọn fẹ́ ṣèlú, àwọn náà máa padà pé àwọn fẹ́ darapọ̀. Torí ibi tó bá ti tutù, ibẹ̀ lọpọlọ máa ń ba sí. Ọ̀pọ̀lọ́ játijàti dẹ̀ ni wọ́n. Ọ̀pọ̀lọ́ tí ò lè fara sin, tí ò lè fara ro kíní tó wà ń bẹ̀ ná, ìyà tó wà ń bẹ̀. Mélòó náà ló kù? Ká dẹ̀ pawọ́pọ̀, ká jọ ṣe ilẹ̀ wa kó dáa. Ká jọ ṣe Yorùbá Nation, ká gbà á, ká dẹ̀ máa jọ láì. Wọ́n wá di pé wọ́n á fowó bẹ̀ wọ́n, wọ́n wá lọ ń sign. They are signing their death warrant. I can assure you that. N tó máa pa wọ́n náà ń sign yẹn. N tó máa pa wọ́n òun náà ń sign yẹn. Ọlọ́run ló ń fojú wọn hàn. Àwọn alálẹ̀ dẹ̀ ló ń fojú wọn hàn wípé ká mọ ẹni tá máa takò. Ẹni tá máa. Mo ti sọ nínú fọ́nrán mi tó lọ, nínú program mi tó lọ pé two Two ways la máa fi ja ìjàngbara yìí, kò ń ṣe one way. A máa ja tilé, a dẹ̀ máa ja tòde. A máa ja tilé, tinú ilé wa, a dẹ̀ tún máa ja ti òde. Àwọn tó wà nínú ilé, àwọn ni ẹ tó ń pín Yorùbá Nation sí mẹ́ta, tó lọ ń gbowó lọ́wọ́ olóṣèlú. Àwọn ti ta ni tàwọn Fúlàní, àwọn Fúlàní, àwọn àjòjì, àwọn ti ta nìyẹn. So ṣe rí pé ọ̀nà méjì ló pín sí? Ṣe rí pé ọ̀nà méjì ló ti pín sí báyìí? Tá máa fún ṣòkòtò wa tó kó le, tá máa fi jàjàngbara yìí. So we should look it both sides, two ways, two ways ni. Kò ṣe pé ojú kan la máa ṣe sí, torí àwọn tó ti ń fojú wọn yìí, ẹ ti mọ̀ pọ̀ tàyín ni wọ́n. Àwọn tó fẹ́ tà yín sóko ẹrú ni, àwọn tó fẹ́ kẹ́ bọ́ńbẹ̀, àwọn jẹgúdújẹrá, àwọn alábòsí èèyàn. So kẹ́ mọ̀ ibi tẹ́ máa ti tákù bàtà yín, ibi tí bàtà yín ti ń ta yín lẹ́sẹ̀, kẹ́ mọ̀ ibi tẹ́ ti máa dé. Òun la ṣe ń jáde wá, tá à ń gbé wọn, tá à ń gbé àṣírí wọn wá, tá à ń gbé gbogbo atrocity wọn wá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká jàjàǹgbara yìí once and for all. Ẹ má tẹ̀lé àwọn olóṣèlú, ẹ má tẹ̀lé wọn. Nísìnyí wọ́n ti bà gbogbo ìlú jẹ́, wọ́n ti bàlú jẹ́ gan-an. Kò tiẹ̀, ìlú yẹn kò ṣeé tò mọ́, kò ṣeé tò at all. Ó dàbí mọ́tò tó ti wreck ni. It's a wrecking vehicle. So tó bá dẹ̀ máa tún látúnṣe, wọ́n máa gbé lọ sí factory padà láti lọ ṣe gbogbo ẹ̀, kán tú palẹ̀, kán wá tún tò. Bí Nàìjíríà yẹn ṣe rí nìyẹn. And there is nothing called Nigeria, torí àwọn tó ń àwọn tìta gan náà, àwọn tó jẹ́ Britico, wọn ò fọwọ́ sí wípé kéèyàn ká túká, torí ohun tó ń jẹ, mùdùmúdù tó wà ń bẹ̀, òun náà ń jẹ. Ẹ mọ̀ pé outsider dẹ̀ làwọn yẹn náà, a máa kà wọ́n pé àwọn tọ̀húnrìnwá náà ni. Wọ́n wà ń lu wa náà, tó yẹ pé àwọn gan náà wọ́n wà ní government. So a máa tackle àwọn yẹn náà lọ́tọ̀. Àwọn unseen hand nìyẹn. A gbọ́dọ̀ face wọn squarely, ká já gbogbo ẹ̀ pọ̀, torí ìlú yẹn is a great country. That is a Yorùbá nation. Ó máa great ju àwọn Europe gan lọ. Dubai gan, kí làwọn Dubai ní? Aṣálẹ̀ ni wọ́n, desert ni wọ́n. Ẹ wo bí ìlú wọn ṣe rí. Tá a bá tún ìlú wa ṣe, ó máa great jù yẹn lọ. So àwọn ajẹgúdújẹrá tó dẹ̀ wà lókè, àwọn yẹn àtọ̀húnrìnwá ni gbogbo wọn. Kò sọmọ kọ́nu wọn. Tó bá yẹ pé ọmọ kọ́ wà ń bẹ̀, wọ́n á máa takò wọ́n ni, torí wọn ò ní fẹ́ kí ilé bàbá wọn kó bàjẹ́, kó wó. Wọ́n máa takò wọ́n ni. So most of them, wọn àtọ̀húnrìnwá ni gbogbo wọn. They are strangers in our land. They are strangers in our land. They don't have any identity. They don't have any identity. So ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ìlú yẹn báṣubàṣu. Wọn ò kọ̀ kó bàjẹ́. They have nothing to lose. Tó bá bàjẹ́ lénìí, inú wọn máa dùn ni, inú wọn máa dùn. So ẹ jẹ́ kó yé wa. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Ẹ má jẹ́ ká túká, ẹ má jẹ́ ká sọra di ọmọ Àwùsá. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká lè lé gbogbo àwọn bastard yẹn dànù lórí ilẹ̀ bàbá wa. Ẹ mọ̀ pé àwọn bàbá wa náà, wọ́n gbìyànjú. Àwọn bàbá wa tó ń jagun fún wa, àwọn Ṣọ̀ún Ògúnmọ́lá, àwọn bíi Látòsà, gbogbo wọn náà, Mọ́remí Àjàsorò, gbogbo wọn ò jẹ́ kí ìlú yẹn bàjẹ́ ni. Ló yẹ káwa dé, àwọn ọmọ ta dé bá. So káwa náà ká jàjàǹgbara, ká ja tiwa náà, káwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn new generation wa, káwọn náà bá rí ń bẹ̀, kán bá ń bẹ̀, kán bálẹ̀ bàbá wa kó má parẹ́, kí ìṣẹ̀ṣe wa má parẹ́, kí ìṣẹ̀ṣe wa kó má parẹ́. So ìyẹn là ń jà fún. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Chief Olóyè Sunday Igboho, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Professor Banji Akintoye, ìyá wa Onítìrí, àwọn tó ń wà lókè. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ẹ má bẹnu àtẹ́ lù wọ́n.
Wọ́n ń ṣe bẹbẹ, wọ́n ń ṣe bẹbẹ. Omi ló pọ̀ jọkà lọ ń sìn ni, omi ló pọ̀ jọkà lọ. Àwọn olóṣèlú yẹn, àwọn ìdí ìbàjẹ́ náà wà. Kán bàjẹ́ ní tiwọn, kán bàjẹ́, torí tó ń jẹ lẹ́nu làwọn mọ̀. Wọ́n bá ti ń fún yín tọ́rọ́ kọ́bọ̀, wọ́n ti mọ̀ pé àgùntàn ní. Táwọn bá ti jáwé fún yín jẹ, ẹ máa panu mọ́ ni. So táwọn tactics tó ń lò nìyẹn. That is their tactics and we know that. Àwọn ń ṣe fool mọ́. You can fool one, you can fool some people sometime, you cannot fool the people all the time. Àfi ẹni tó bá ya fool lọ́dọ̀ ara ẹ̀, ẹni tó bá ya fool, tó yẹ pé ó ya òpònú, tí ò rínú rò, tí ò mọ ohun tó lè ṣe ní ìgbésí ayé ẹ̀, òun náà yẹ kó máa fool òun all the time. Gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé olóṣèlú tó ń pe ẹ̀wọ̀n Nàìjíríà, fool, wọ́n sì ń fool ara wọn ni, wọ́n sì ń fool ara wọn ni, tó ń pòwe òwe ìranù: ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹ. Ṣé àgbàlagbà òun lọmọ yín? Bàbá tó yẹ pé ó ti ń face death ẹ̀, tó ti ń wo sàárè ẹ̀ ní kínní ẹ̀ 80 something, òun lọmọ tẹ fẹ́ fi ìlẹ̀kẹ̀ sí? Tẹ bá tiẹ̀ rí lẹ̀kẹ̀ fi sídìí ẹ̀, tẹ bá rí lẹ̀kẹ̀, ṣé lẹ̀kẹ̀ wà lọ́wọ́ yín? That is the question I will ask you. Eh? Is there any bead in your hand to put on the waist of your grandfather? Because a grandfather, grandfather ni, kò ń ṣe ọmọ. Ẹ má máa pòwe tí ò mẹ́sẹ̀, tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Èèyàn kan ò ní ṣèdí bẹ̀bẹ̀ kẹ́ fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ. Ṣé ọmọ ni ó ní iṣẹ́ ọmọ lòun ló sọ fún yín pọ́mọ lòun? Bàbá tó yẹ pé ó ti ń lọ, ó ti ń wo kinní ẹ̀, grave ẹ̀ ẹ́, bàbá tó ti ń wo grave ẹ̀, tó ti ń bọ́lọ̀ ń sọ̀rọ̀, tí ò mọ tó ń sọ mọ́ ẹ́, bàbá tó ti ń tó ti tó ti wà ní ẹ̀ ó ti wà ní final stage, tó yẹ pé ó kàn ń lo kinní ni, bóyá, I don't know, mo mọ tó ń lò. Ṣé yẹn lẹ́ ń pè lọ́mọ pé ẹ fẹ́ fi lẹ̀kẹ̀ sí? Ẹ rí young guy, ẹ rí anybody in Yorùbá land, in Yorùbá nation, kẹ́ lè fi lẹ̀kẹ̀ sí? Ẹ wá ń sọ pé ẹ ọmọ ẹni òun ṣèdí bẹ̀bẹ̀. Òun ló yẹ kó máa pòwe yẹn fún yín, kò ń ṣẹ̀yìn lẹ́ máa pòwe fóun. Ìdí bẹ̀bẹ̀ rẹ̀ wo ni? Ilẹ̀kẹ̀ wo ni? Ilẹ̀kẹ̀ wo lẹ mú dání? Ilẹ̀kẹ̀ táwọn pé àwọn Haúsá ló ní, àwọn kínní ló ní, Fúlàní, àwọn Fúlàní Haúsá, àwọn náà ní ilẹ̀kẹ̀, kò ń ṣẹ̀yìn, kò sí lọ́wọ́ yín. Ẹ má tanra yín jẹ. Òfo ló wà lọ́wọ́ yín, kò sí nǹkan kan lọ́wọ́ yín. Ṣé nítorí pọ́kàn ń da bí owó àkàrà tó ń dà fún yín, òun lẹ̀ jẹ́ lẹ̀ fẹ́ gbọ́n? Ẹ wá ń pòwe ìranù, òwe tí ò múlẹ̀. Ẹ lọ stop ṣe bẹ́ẹ̀. Ẹ stop nonsense, ẹ stop talking jargons lẹ́nu. Ẹ má máa pòwe fáwọn tó yẹ pé orí wọn pé. Àwọn tí ó torí orí ò pé lẹ́yìn tó máa tẹ̀lé yín bí àgùntàn, òun lẹ́yìn máa pòwe yẹn fún tó máa mú wọn. Kò ń ṣe àwọn tó rí wọn pé, tó wà intellectual, tó rí wọn pé dáadáa. Ẹ lè pòwe yẹn láàrin ìta wa ń bìbà yìí, torí a ti já ju gbogbo yẹn lọ. Ẹ ń pòwe fún bàbá àgbàlagbà, ẹ bàbá tó yẹ pé ó ti bímọ bímọ, ọmọ ọmọ ó wà ńlẹ̀, lẹ wá ń sọ pé ẹ ìlẹ̀kẹ̀. Ṣé tí ẹ̀rí lẹ̀kẹ̀ náà ni? Ẹ̀rí lẹ̀kẹ̀ náà gbámú ni táwọn Haúsá ń ta gbogbo property yín, wọ́n ń ta mọ́ yín lójú, ẹ sì ń pòwe ìlẹ̀kẹ̀. Ah, ó má yà mí lẹ́nu fún yín o. Ẹ are you a fools? Ẹ dẹ̀ focus, ẹ focus, ká ja ìjà yìí, ká gba òmìnira wa yìí, ká gba òmìnira kó nu Nàìjíríà rèdèrèdè tó ti bàjẹ́. Ẹ dẹ̀ fẹ́ jára yín. Ojoojúmọ́ ni ẹ kàn ń ṣèbàjẹ́ sí. Ẹ̀ka àrókò yín kàn ń ta, ó kàn ń ta sí ni. Ẹ̀ka àrókò yín ó ń ta sí ni lójoojúmọ́. Tá a bá ṣe ń gbé yín padà sí ojú ọ̀nà, ẹ máa gbéra yín padà sínú igbó. Ẹ má máa pòwe yẹn, òwe yẹn kò tiẹ̀ bá lọ. It's a jargons. So my viewers, before, let me just end this program because I have something to do now here. So I'm a busy guy. So once again, this is Timo Starboy Reality Talk Show platform. So you can share this program, let it reach wherever you want to reach. So like it if you enjoy the show. So most of important things, just share it out. Let it go viral, let it go around. So I will end this thing with our national anthem because it's very important. So let me play it once again and we close the show. So please bear with me again one more time.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Hold on. Ah, ilẹ̀ èdè wa, àgbéga, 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 ká lè rí o. Ìgbàgbọ́ wa ni pé bẹ́rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́. Iṣẹ́ ni iṣẹ́ lóògùn iṣẹ́. Ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan, ìṣọ̀kan ni ẹ jẹ́ ká wà níṣọ̀kan. Ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, ẹ dìde lórí ẹsẹ̀ yín sípò ẹ̀tọ́ rẹ. Ẹ ń ṣe ní ẹ̀yìn wọ́n ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Thank you, thank you. So I will end the broadcast now. So next time we'll bring more show to you. I promise you. So we not relent. Yoruba Nation now, now, now is the answer. Is the answer, is the solution to our problem. So don't forget, please share this program. I love you all. Bye.